Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos.
A family ẹ mélòó ló ti fi owó ẹ gbéga? Olórí burúkú oní talkative on social media, kò ní bá mi dá fún ìyá ẹ. Àbẹ́ anybody tó wà lórí social media kó béèrè 10 million lọ́wọ́ ẹ̀, bóyá o máa rí fún o, ò ní lè fún. Báwo ló ṣe fẹ́ rí? Ibo ló ti fẹ́ ṣàgbákò ẹ̀? Ibo ló ti fẹ́ ṣe àgbákò ẹ̀? Mo béèrè lọ́wọ́ ẹ̀, níbo ló ti fẹ́ ṣe àgbákò ẹ̀? O ò dẹ̀ lè mú, o ò lè mú receipt yẹn síta, o ò lè mú receipt yẹn síta. Sọ fún mi pé ayé ẹ̀ máa bàjẹ́, wọ́n ti gbówó wá, òye ìyá ẹ̀, ayé ẹ̀ á bàjẹ́ tó máa gba skilliciously. Mi ní parọ́ kankan so that wàá lè gbé. Kí lẹ rí? Kí lẹ rí yìí? Ẹni sùúrù. Vice, kí lẹ rí? Vice president àti talele àwa ta nìyẹn. Kí lẹ rí yẹn? Ẹ ti rí? Ṣé ti rí pé group ẹ nìyẹn? Ṣé kò yé yín sìn? Ṣé ti rí pé group ẹ nìyẹn? Ṣé kò yé yín sìn? Ṣé ti rí? Ṣé ti rí group yẹn? Ṣẹ́yìn náà ti rí? Ẹ ti rí gbogbo group yẹn? Ṣé ti rí pé èmi àti ẹ nìyẹn? Ṣé ti rí? Ṣé pé èmi àti ẹ nìyẹn? Ẹ ti rí? Ẹ ti rí gbogbo wọn? Ẹ ti rí gbogbo nọ́mbà wọn? Mo lọ fọ́ọ̀jì ẹ̀ ní ó rí pé mo lọ fọ́ọ̀jì gbogbo nọ́mbà yìí. Ó ti rí? Jẹ́ ti gbọ́? Ẹ ti ẹ̀ lè gbọ́ ná unless bá yọ. How are you? Ẹ ní sùúrù, ebi ẹ lè má ti mọ̀ pé mi ì parọ́. Ẹ máa gbọ́ o.
Ṣe rádaràda lórí so government workers ni tó wá ń ṣe rádaràda lórí social media, orí ò mà pé.
Ṣé ti rí? Ṣé ti rí?
Kò mọ òfin.
Ṣé
Wọléwọlé aṣọ máa tó bọ́ lọ́rùn.
Ṣé ń gbọ́?
Mo ní mi rò bóyá presido mọ̀ pé.
Ṣé ń gbọ́?
Ẹ máa
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Wọ́n máa fi wọ́n ẹ MHM máa fi wọ́n lájà tí wọ́n máa lè ṣiṣẹ́ lórí ẹ̀. Wọ́n á lè ṣiṣẹ́ lórí ẹ̀.
Àwọn ọmọ tó wà lábẹ́ ẹ̀ nìyẹn. Ó ti yẹ, ó ti yé ìyá ẹ̀. Èmi máa bẹ́ẹ̀ ṣe òdodo ni, kò yé ìyá ẹ̀. Òdodo nìkan ni màá bẹ́ẹ̀ ṣe. So wọ́n máa ń fọ́ọ̀jì gbogbo group báyìí, wọ́n máa ń fọ́ọ̀jì gbogbo group báyìí. Ní ìgbà tí a ní group eléyìí, ṣó ti yé yín sìn? Ní ìgbà tá a ní group eléyìí, mi ń bọ̀. Ní ìgbà tá a ní group yìí, ṣé kò yé yín sìn? Ìgbà tí ọmọ kan lọ gbé gbogbo voice note tó wà ní group yìí, tó lọ gbé fún Sọjí, tẹ bá rántí, tó ń play gbogbo voice note yẹn, òun la fi ṣí ẹlẹ́ǹkejì, òun la fi ṣí group kejì. Ṣé ti yẹ? Lọ left gbogbo group yẹn sílẹ̀, òun lọ fi ṣí mi.
Mo wá ṣàgbọ́ gbogbo voice note yẹn, mo gbọ́ gbogbo ẹ̀. Mo wá lọ rí, mo wá sọ fún wọn nínú group yẹn, ẹni tó bá jẹ́ alimi nínú yín, kó kú òǹbẹ. Ẹni tẹ́ ẹ mọ̀ yí pé ọkàn yín ò tọ́ sí, kó kú òǹbẹ. Ọmọ yẹn, wọ́n máa ń pè ní Queen. Queen, ó sì wà lórí WhatsApp mi. Ọmọ yẹn sì wà lórí WhatsApp mi. Ṣé kò yẹ yín sí? Kí ló ń parọ́ fún ìyáláyà ẹ ní group náà? Ṣé o bẹ́ẹ̀ mi ò mọ àwọn tó ń bẹ flag ni? Màá disable gbogbo page wọn. Gbogbo àwọn tó ń bẹ flag gbàtàpátá, mo mọ wọn, mo mọ gbogbo wọn, mo mọ orúkọ Facebook wọn. Màá disable ẹ, màá bẹ̀rẹ̀ disable wọn, màá bẹ̀rẹ̀ láti máa disable gbogbo profile wọn. Tó bá ní page lórí Facebook, màá disable ẹ. Torí olórí burúkú ni ẹ. Nígbà tó bú mi ní ojú social media, tó ṣe ṣò fún èmi lórí social media, tó wá ń wá sínú WhatsApp wá bẹ̀ mí, kò ní da fún ìyá ẹ̀. Nígbà tó sọ fún àwọn ìyá ẹ̀ tó wà lórí social media pé ìyá ẹ̀ máa lọ ń ṣoògùn, ìyá ẹ̀ ò dẹ̀ sọ fún wọn yí pé ìwọ ló ń ṣe oògùn yẹn fún, kò ní bá mi dá fún ìyá ẹ̀. Ó fẹ́ kí n bẹ́ẹ̀ play voice note bàbá lábúlé ẹ̀ ni. Ó fẹ́ kí n bẹ́ẹ̀ play ẹ̀, kò dẹ̀ sígbà tá à ní play ẹ̀, kò yé ìyá ẹ̀. Ó mọ̀ pé gbogbo àwọn ìlú ẹ̀, gbogbo àwọn ìlú yẹn, àwọn ló wà níbí, wọ́n máa bá wọn máa tún wọn ẹ̀ bó ṣe máa ń ṣe oògùn ẹ̀. Ayé yẹ ẹ̀ máa bàjẹ́. Mo sọ fún ẹ, ṣé owó olórí burúkú 150, £100, ₦100 kò ní da fún ìyá ẹ̀? Ṣé o fẹ́ gba owó ẹ̀ padà? Ṣèbí nítorí o bú mi lórí social media ló ṣe sọ wípé à kí n mú account Anna wá. Mi Anna ò ní account. Ó ní pé kí n mú account Anna wá, kò ní da fún ìyá ẹ̀. Ìwọ ṣe show 10, ò ń gbé Máyọ̀wá ṣépè, ò ń gbé àwọn ọmọ mi ṣépè, òfo ló máa ṣe. Ó dẹ̀ wá sọ wípé wá bẹ̀ mí nínú WhatsApp, ó máa ṣòfò. Wàá lọ sórí Facebook padà, wàá lọ bẹ̀ mí ni. Ta ni yálà yá ẹ̀? Wàá padà sórí Facebook, wàá lọ bẹ̀ mí. Dẹnu máa wá tán, wàá wá sọ fún ìyá ẹ padà, wàá sọ fún wọn lórí social media, ogun tó sọ pé ó ṣe, ìwọ ló ṣe fún, kò ní dá fún ìyá ẹ. Ó fẹ́ mọ àwọn set ẹ. Ìwọ lórí ibú tó jẹ́ pé àwọn set ẹ wọ́n wà nínú mọ́ṣúárì. Ó rí bí ìyá ẹ ṣe rí ni? Ó wo bí ayé ìyá ẹ ṣe bàjẹ́. Ó mọ̀ pé kúkúrú tó kúrú yẹn, bìlísì ló jẹ́ fún ìyá ẹ̀. Kúkúrú ṣákú máa gba tó rí yẹn, bìlísì ló jẹ́ fún ìyá ẹ̀. Ìyá ẹ̀ ò yọ ńlẹ̀, ìyá ẹ̀ kò yọ ńlẹ̀. So di dandan kó máa fi oppressor. Ìwọ lófo, ìwọ aláyérun, ìwọ tó yẹ pé o kò sí kankan nínú Rótìmí tó jogún ẹ̀ tó bá wọn máa tọ́jú. Rótìmí nìyẹn, òun bá wọn tọ́jú ẹ̀ ni. Òun rán ọmọ yẹn lọ sí school, ọmọ yẹn ò lọ sí school, ọmọ yẹn lọ kọ́ṣẹ́ ni. Ọmọ yẹn lọ kọ́ṣẹ́. Mú graduation Rótìmí síta. Wọ́n ní kò mú graduation Rótìmí. Olórí burúkú sọ pé òun padà lọ sí school, òun kúrò ní school, òun wá padà lọ graduate after 10 years. Ó dẹ̀ wò bí ọ̀rọ̀ yẹn máa make sense, because kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ ní Nàìjíríà. Is a bribing and corruption. After 10 years tó sọ pé o ti kúrò ní school, ó ṣẹ̀ṣẹ̀ wá padà lọ sọ pé o fẹ́ ṣe graduation. Ta ló graduate yẹ pẹ̀lú òbí àwa tá wà lórí social media? Òbí owó ìwọ ò pé òbí ó dẹ̀ ní wa. Tó bá sọ̀rọ̀ lẹ́nìí, ìyípadà ló máa yí padà lọ́la. Ìwọ táyé ẹ ti rún, ayé ẹ ti rún. O attack ọjà mi, mi ò sọ̀rọ̀. O bẹ̀rẹ̀ sí wá attack gbogbo àwọn customer mi. O fẹ́ máa attack àwọn customer. Tó bá tún ṣerú ẹ̀, o ní wá sórí social media fún 6 months. Tó bá tún try bullshit, nǹkan tí màá ṣe fún ẹ lọ́tẹ̀ yìí, 6 months, orúkọ ẹ wọn ò ní lè gbé. Ọmọ pa ti ṣe fún yàn, orúkọ ẹ wọn ò ní lè gbé wá sórí Facebook yìí mọ́ for good 6 months. Nǹkan tí màá ṣe fún ẹ nìyẹn.
Nǹkan tí ń dẹ̀ máa ṣe nìyẹn. Orúkọ ẹ tó ò ní lè fi orúkọ ẹ sí Facebook mọ́. Kò yé ìyá ẹ. Gbogbo orúkọ tó wà nínú ilé yín pátápátá, ṣé o mọ̀ pé mo ní screenshot gbogbo orúkọ tó wà nínú ilé yín? Gbogbo ẹ̀ pátápátá, ò ní lè fi ṣí Facebook fún odidi 6 months. Máa ṣe bẹ́ẹ̀ fún ẹ, kò ní yẹ ìyá ẹ. Òbí ẹ wà débi ọ̀dọ̀ àwọn tó dé yẹn, ayé ìyá ẹ máa bàjẹ́ ni. Òye ẹ, I will choose them over you because àwọn yẹn máa ń fún mi lóúnjẹ jẹ ni. Ìwọ máa ń suck blood jáde lára mi ni. Ìwọ olórí burúkú, aláyé bàjẹ́. Èmi náwó tẹ owó táwọn yẹn bá fún mi lèmi ná fún wọn. Kò ní da fún ìyá ẹ. Táwọn èèyàn ò bá fún mi lówó, mi lè kówó aṣọ sílẹ̀. Bó ṣe promise àwọn ọmọ yẹn jọ láǹkárá nìyẹn, kò sáǹkárá kankan tó rà fún wọn. Èmi ni mo gbé owó sílẹ̀, mo dẹ̀ gbé receipt ẹ̀ síta. Voice note wà o, ó wà dáadáa. Èèyàn mélòó ló wá síbẹ̀? Kò séèyàn àríyàn olóríire kankan ní party yẹn, yàtọ̀ sí àwọn ọmọ tó ń tọrọ jẹ táwọn wá. Èèyàn mélòó ló jó lóríire èèyàn tó wà mẹ́ ní party ẹ̀? Kò sí. Ìwọ tí gbèsè ayé òun, yes. Èèyàn wo ló wà mẹ́? Aṣọ táwọn tẹ máa lọ ń rent pé ẹ wá kọrin fún wa o, ẹ wá kọrin fún o. Ìwọ ló fo ìjọ tó sọ pé o ṣe bẹ́ẹ̀ di etí wà tọkọ ẹ wọ white, yàtọ̀ sáwọn tí mo kó wá pé kọ́ lọ kọrin fún ẹ. Èèyàn mélòó ló wà mẹ́? Ta ló yẹ ẹ sí gangan? Ta ló pe oníjó fún ẹ? Nobody. Kò sẹ́ni tó mọ̀ ìyá rẹ. Tá a bá sanwó fún wọn, wọn ní wá. Wọn mọ̀ ìyá rẹ, wọ́n ètì ẹ̀ gan nínú ayé. Nǹkan tó sọ pálùjọ sọ fún ẹ nìyẹn. Ó ní ẹran ìkórìíra nínú ayé. Kò sẹ́ni tó nífẹ̀ẹ́ rárá. You are hate. Wọ́n kórìíra ẹ bí ẹ̀gbin, bí mi wọ́n ṣe kórìíra ẹ nìyẹn. Ìkórìíra yẹn pọ̀ fún ẹ gan, kò jẹ́ kó ní ìlọsíwájú. Ìyá ẹ máa ṣòfò. Ìbá ti túra lẹ̀ tán, ìyá ẹ máa ṣòfò ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Mo dẹ̀ máa bẹ̀rẹ̀ 6 months yẹn látẹ̀ní lọ. Hello ace, mo máa kúrò online sí, máa gbàbẹ̀ lọ. Kò yé ìyá ẹ ṣípínní bíi £200 ló máa ná mi tí ayé ìyá ẹ máa fi bàjẹ́ fún oṣù 6. Ò ní lè wá sórí social media. Èmi àti òní pariwo, máa zip ẹ up ni, máa jẹ́ kó learn in a very hard way. Mo sọ fún ẹ kó máa sọ òtótó ọ̀rọ̀, kó máa sọ òtítọ́. Ó sọ yí pé irọ́ irọ́ òun ló fẹ́ fi lólé ayé. Wàá mọ̀ pé irọ́ ò lè lólé ayé, òtítọ́ nìkan ló lè lékè. Irọ́ yìí náà ni. Ìwọ ló ṣe aláya aláyé bàjẹ́. Tó bá lọ dó Mùnírù, tó lọ dó ọkọ lọ́kàn, ṣé máa gbé ẹjọ́ ẹ̀ wá sórí social media? Wọn ò ní gbé ẹjọ́ ẹ̀ wá sórí social media. Wàdúrú ìyàwó tí Mùnírù fẹ́, wàdúrú ìyàwó tó fẹ́. Ìwà ni ó dó gbogbo àwọn ọmọọṣẹ́ òun ni, ó dó gbogbo àwọn ọmọ pé voice note wà tó send sí mi kí n lọ play nípa Mùnírù. Wàá rí bí máa ṣe wá play ẹ̀. Ṣé o mọ̀ bó ṣe record Mùnírù tí gbogbo ẹ̀ tó send sí mi? Wàá máa ṣe play ẹ̀, wàá máa ṣe bẹ́ẹ̀ play ẹ̀ tí ayé ìyá ẹ̀ bàjẹ́. Ìwọ olófo aláyé bàjẹ́. Mùnírù ló wá. Ṣé o mọ̀ pé ó sọ bẹ́ẹ̀ nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí sọ pé òbí mọ ò ṣe gbá oní? Mùnírù ló lọ gbé gbogbo àwọn speaker yẹn síta fún ẹ. Mùnírù ló gbé owó fún wọn. Ọ̀rọ̀ ń bọ̀, kò tí yá. Bí Mùnírù ṣe gbé owó fún gbogbo speakers, gbogbo ẹ̀ pátápátá la máa bẹ̀ ṣe pẹ̀lú voice note evidence. Kò yé ìyá ẹ̀. Gbogbo ẹ̀ la máa bẹ̀ ṣe pẹ̀lú voice note evidence. Ìwọ ló fọ aláyé bàjẹ́, aláya rúnrún, elégbò àdá jiná, kò ní pass glory. Once upon a time, mo máa ń jẹ jollof rice. Mo ti jẹ jollof rice rí. Present yẹn la fẹ́ rí.
Olórí burúkú, ẹni tí ò ní nǹkan kan sọ pé wọ́n ń jealous. Kí ló ní nínú ayé? Kí ló ní nínú ayé tó ń jealous? Olówó tó Ṣadé Ọkọya ni, olówó tó ní, olówó tó Ṣadé Ọkọya. No, she never make noise. Kò make noise. Ṣe olówó tó ní? Alákìjà tó máa ń fi rẹ̀ wé, ṣe olówó tó Alákìjà? Ṣe orí Alákìjà lórí social media kó máa ṣorí burúkú? Alákìjà tó máa ń sọ pé ha, ìwọ àtàlákìjà lẹ máa jọ ń wọṣọ kan náà, olórí burúkú, China made. Gbogbo aṣọ yẹn ló kún lórí social media tí mo kó gbogbo ẹ̀ sórí péjì mi. Gbogbo aṣọ lórí burúkú tó máa ń wọ̀, China made, òun ló wà lórí péjì mi. Àwọn China, nítorí ẹ̀ ló ṣe fẹ́ kú èyí ẹ̀. Wọ́n ti mọ gbogbo ọ̀nà tó fi mú wọn o, tó fi mú wọn o. Torí ẹ̀ ló ṣe máa ń mú wọn. Àwọn tó wà nílùú òyìnbó ṣàlò máa mú. Nàìjíríà wo ló bẹ́ẹ̀ rajà? No, nobody in Nigeria tó bẹ́ẹ̀ ṣe. Kò sẹ́ni kankan tó bẹ́ẹ̀ ṣe ní Nàìjíríà. Olórí burúkú wá wá sórí social media, á máa kígbe, á máa gbá àwọn ọmọ Yíbò mọ́ra. Àwọn ọmọ Yíbò mọ ibi tán ti ń ra nǹkan wọn. Orí ọmọ Yíbò kankan, orí celebrity Yíbò kankan tó ń ṣe bí olórí burúkú tí wọ́n ń ṣe láti 2019 up till now. Olórí burúkú ò ní sinmi. Legal wife, legal wife, legal wife, legal wife, legal wife. Olórí burúkú ẹ kò legal kankan. Òṣì ara ta má yàyà. I am senseless. I am senseless. Ẹni tí ò lè pronounce happy birthday, long life and prosperity in good health and in wealth. Ẹni tí ò lè pronounce ẹ̀, òun ló lórí burúkú ẹ gbé sílé. Very classless bí ẹgbẹ́ títí ẹ. Ẹni ẹ̀hún ló ń ra òun rè. Ẹni bí ahun ló ń ra òun rè. Ó rántí ìgbà tó sọ fún mi pé, ah, kí ló má rí èmi ní mi má rí. Oníṣe máa bẹ́ẹ̀ fẹ́ ọkọ ẹ̀ mọ́ lọ́lọ́run ò ní jẹ́ tó bá ta ọkọ ẹ̀ ní 1p mi lè lo. Ó ní kí ló dé? Mo ní pé because I'm a jealous type. Ọlọ́run má jẹ́ tó má ta ní 1p mi ní do. Ní ọlọ́run ò ní jẹ́. Oníṣẹ́ o ti ṣetán láti fẹ́ kúrò láyé ni because I'm a jealous type. Oye ya, when it comes to my own, it's mine, mine is mine for life. Nobody share with me. I don't share. Mo mi ń pín okódó. Kò yé ya ẹ̀, mi ò kí ń pín pọ́rọ́ bó ṣe wà, mi ò ń pín pọ́rọ́ tèmi ni, èmi nìkan ló máa fi gún. Kò yé ya ẹ̀. Ìwọ ló fọ aláyé bàjẹ́. Ẹni tí o lè sọ owó ọ̀rọ̀ yẹn fún, kò yé ya ẹ̀. Ó torí pé o trust ẹ̀ débẹ̀ ni tó lè sọ owó ọ̀rọ̀ yẹn fún. Wà wá bọ́ síta, wá ṣe show fún láàrin 24 hours. Ayé yẹ ẹ máa bàjẹ́. Hello, hello, ṣé ẹ wà? Hello mà, mo ń gbọ́ yín mà. Ṣé ẹ gbọ́ mi ni mọ́mì? Hello mà. Hello? Can you hear me? Ṣé ẹ ń gbọ́ mi? Ẹ̀ka ẹ ginger wà. Yeah. £25 ni mà. Ok, ṣé ẹ fẹ́ kí n post ẹ lẹ́nu? Ẹ ń rí mi sìn. Ok, tí bá ti ṣe tán kẹ́ ẹ pè mí. Alright then, alright. Yeah, alright ma. Ok ma. Yeah, níbo lẹ wà? Ok, bí a kẹ wá lọ́la. Ok, ẹ sanwó. Alright then, máa yọ méjì yẹn sílẹ̀. Yeah, alright ma. Bye ma. Ma? Ah, why not? Ó lè lò. Ẹ kàn ní fún ní mẹ́fà ni, ó máa mu mẹ́ta. Ó máa mu ìdérí yẹn mẹ́ta láàárọ̀, ìdérí yẹn mẹ́ta lálẹ́. Bẹ́ẹ̀ ni mà. Ok ma, ẹ ṣé gan ma. Ìwọ ló fo lóòrùn. Ìwọ tó yẹ pé akágàn ni ẹ. Kò yé ya ẹ. Wo gbé sí ayé Àríkẹ́, Àríkẹ́ tó ń gbé pẹ̀lú ẹ̀, wo gbé sí ayé ẹ̀. Wọn ò gbọ́dọ̀ fi Àríkẹ́, ìgbésí ayé Àríkẹ́ kan fi ṣépè fún yàn. Ẹni yẹn ò lè ṣoríire títí láéláé. Àríkẹ́ lọ sí Amẹ́ríkà ní o, ó ń lọ sí Amẹ́ríkà lórí irọ́. 2024 ship dé bá ní Nàìjíríà.
2024 dé bá Àríkẹ́ ní Nàìjíríà. Ìyá àwọn ẹbí ìyá Àbíkẹ́, tí Àríkẹ́ gan bá ń ta pure water, àwọn ẹbí ẹ̀ máa máa jẹun ọmọ tó bá jẹ́ pé pure water ló ń tà. Tí Àríkẹ́ bá bá ọmọ Yíbò ṣe, á ti ní freedom. Ọmọ yẹn sì ń continue láti máa ṣe ọmọ ọ̀dọ̀ ni. Kò nílé títí ẹ̀. Àríkẹ́ ò nílé, kò ní nǹkan kan láyé ẹ̀. Nollywood tàbíkẹ́ rò bí òun máa ṣe láyé òun, pé òun máa jẹ́ star, Àríkẹ́ ò jẹ́ star kankan. Ó padà gbé ìgbésí ayé ẹ̀ ṣọmọ ọ̀dọ̀ ni. Ọmọ ọ̀dọ̀ làbíkẹ́ padà fi ìgbésí ayé ẹ̀ dà. Olórí burúkú ẹ̀ ṣòwò bí a mo wà nínú set ẹ̀ onídàá fún ìyá ẹ̀. Ó bí a mo wà nínú àwọn tí ọkùnrin made. Ìwọ olófò, ìwọ olówó àná, past glory. Olórí burúkú ká lára nígbà tó olórí burúkú ẹ sọ pé àwọn ọlọ́pàá tó clear kò ń ṣe court ló clear. Olórí burúkú ó expect mi kí n gbé òun sórí page mi, ó máa ṣòfò ẹ̀mí ni. Ó ní pé torí pé mi ti bú òun láṣẹ lọ clear òun, kò ní dáa fún ìyá. Ó lè ló lè máa jẹ́ thief na thief, kò tí yé yẹ, thief na thief. Ó lè ló lè máa jẹ́. Orúkọ yẹn ò lè kúrò nínú ìgbésí ayé ẹ. Orúkọ yẹn is your surname for the rest of your life. Lizzy Anjorin olè Ìdúmọ̀tà, that is your surname, that is your surname. Add it together inside your passport. Lizzy Anjorin olè Ìdúmọ̀tà is your surname. Ìwọ tó ti jẹ́wọ́, ó ti jẹ́wọ́ náà. Olórí burúkú tó wà lọ́dún ẹ̀ tó ń pè ní alábòsí ni mi, olórí burúkú, ọmọ òfò, ọmọ òṣì tó wà lọ́dún ẹ̀, ṣó ràn ìyá ẹ̀ lọ́wọ́ ń sìn? Kò lè ràn ìyá ẹ̀ lọ́wọ́. Anamáyọ̀wá ló ń para ace. Tí Anamáyọ̀wá bá para, wàá kó sínú ilẹ̀, wàá sọ pé kílẹ̀ kó lanu kó gbé ẹ̀mí. Kò ní dáa fún ẹ, lizard. Ayé ìyá ẹ̀ máa bàjẹ́. But as pertaining Anamáyọ̀wá ló wá di gist lover. Anamáyọ̀wá, gist lover ló ń bá ṣiṣẹ́. Olórí burúkú, gbogbo ìgbà tó máa ń gbé mi síta, tó máa sọ pé kí n lọ bẹ́ẹ̀ bú Mùnírù, olórí burúkú tó máa fún mi ní gbogbo details Mùnírù. Ṣé mi àti Mùnírù ń gbé ni? Báwo mo ṣe mọ gbogbo orúkọ ọmọ ẹ̀? Báwo mo ṣe mọ gbogbo orúkọ ìyàwó ẹ̀ tó ti dó, tó ti fẹ́? Báwo mo ṣe mọ ilé tí Mùnírù ń gbé? Báwo mo ṣe ní píṣọ̀ Mùnírù? Ẹ bá wa bèèrè lọ́wọ́ olórí burúkú ẹ̀, olórí burúkú Lizzy olè. Ẹ bá wa bèèrè lọ́wọ́ ẹ̀ tí mo mọ ibi tó ń gbé ni, mo mọ ibi tí Mùnírù ń gbé, mo mọ iṣẹ́ tó ń ṣe, mo mọ àdírẹ́sì ẹ̀. Báwo mo ṣe mọ gbogbo ẹ̀, tí mo ṣe mọ gbogbo story ẹ̀ àti voice note evidence tó máa fi back ẹ̀ up. Àti ibi tó ti ń bá, àti ibi tí Mùnírù ti ń bá obìnrin sùn. Ṣé èmi àti Mùnírù ń gbé tó fún mi níbi tó ti ń bá obìnrin sùn, tó ní pé kí n bẹ́ẹ̀ play ẹ̀, tí mo sọ pé Facebook máa gbé page mi wálẹ̀, pé ká fi disgrace yẹ, máa bẹ́ẹ̀ gbé síta, ayé ẹ̀ máa bàjẹ́. Mo sọ fún ẹ pé ó máa lọ ẹ̀wọ̀n, ó bí àmọ̀ ìṣeré wàá lọ. Èmi ni last person tó yẹ kó wá fún. Tí bá ń bínú, wàá bọ́ sórí social media, wàá máa ké, wọ́n á ní kí ló ṣe, wàá sọ pé ẹ̀fọ́ ti dé o, ọ̀fọ̀ dé, ọ̀fọ̀, ọ̀fọ̀ rẹ̀, ọ̀fọ̀ rẹ̀. Nǹkan tó yẹ kó máa polówó nìyẹn. Wàá lọ́fọ̀ ti dé báyìí. Wàá lọ́fọ̀ ti dé báyìí. Àbọ̀ ògbé ìwòwò Mùníwù fún mi, ògbé ìwòwò ẹ̀ fún mi. Tí o lè parọ́ yẹn lórí social media? Tó bá ń ṣe pé Facebook máa gbé péjì mi lọ, àbá ti gbé kinní ìbọ̀bọ̀ yẹn síta bò, nítorí pé Facebook máa gbé péjì mi lọ. Ó sọ pé tí bá ti lè ti ṣe yẹn báyìí, ó máa kúrò lórí Facebook ni. Mùnírù ní kò ní máa lọ sanwó fún gbogbo àwọn speaker mọ́. Kò ń ṣe Gistlover nìyẹn gbà yẹn o. Mùnírù ló sanwó fún gbogbo speaker tó ń jáde, gbogbo àwọn tó ń jáde, Mùnírù ni. Ẹ Mùnírù ò sanwó fún wọn mọ́ nsìn, Gistlover tún ni. Ìwọ lórí burúkú tá yí ẹ ti bàjẹ́, ìwọ tó mọ ọ̀tún àtòsì. Wo, wàá rí pépà báyìí, wàá máa rò bí pounds ni.
Ó máa jọ pounds lójú ẹni ní nǹkan tí máa ṣe fún ìyá ẹ̀. Ayé ìyá á bàjẹ́ àtìyàn. Ìwọ lórí burúkú aláyé bàjẹ́, ìwọ ni kó wá sínú United Kingdom, kó wá kí mi. Come and say hello to me. Kó wá sí wedding mi, màá send ẹ ní invitation letter. Kó wá sínú UK, màá fún ẹ ní invitation wedding mi. Ó sì yẹ màá personally sọ pé kán wá deliver fún ẹ. Màá fi DHL gbé kán wá deliver ẹ fún ẹ. Kó wá sínú wedding mi nínú UK. Kò yé ìyá. UK ni mò ń gbé, UK ni màá ti ṣe wedding. Ó ti yẹ. I need the support yálà ya ẹ. Má worry. Mo ti fún ní blocking. Má worry ara yín, mo ti já gbèrè sí blocking. Ṣé kò yé yín? Ẹni tó bá jẹ́ complete, ẹni tó bá sọ, tó bá jẹ́ pé tòótọ́ tòótọ́ nígbésí ayé ẹ̀ wà successful success, a nídìí láti máa mọ̀. Àwa la máa rí dáadáa. A máa rí pé eléyìí o, ó ní nǹkan tó ń ṣe o, eléyìí o, kò ní máa wá láàárọ̀ kùtùkùtù. Wọ́n ti dé o, pásípọ̀sì ti dé. A nídìí láti help wọn, a nídìí láti help wọn because ọjà yẹn pọ̀ lẹ́nu. Ó ti yé yín. A nídìí láti help wọn because tó wà bí ó wà ń ta. Guys, mo ń bọ̀, ẹ jẹ́ máa lọ. Ṣé kò yé yín? Hello, daddy. Àwọn méjì tiẹ̀ ló wá, àwọn méjì ló wá tó pé ìwò yẹn pọ̀. Mo ń bọ̀.